Understand? It's not as if I'm worried. See, bí mo bá ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó yẹ kí wọ́n tún máa ro àròsẹ́yìn díẹ̀ kó wo pé tí ò bá ń ṣe Ọlọ́run, tí ò bá ń ṣe àdúrà àwọn olódodo, I'm very sure wọ́n yóò dákẹ́ náà. Wọ́n sọ pé èmi ni mo apprentice signature mi sí 300 million. Ah, just like that. Wọ́n lè gbé mi lọ bẹ́ẹ̀.
Ayé ọpẹ́ yọ. Ayé ọpẹ́ padà yọ.
Ọlọ́run ṣe.
Ọkọ mi, ayé ọpẹ́ yọ. Some are at the prison yard for over 5 years lórí ẹ̀ṣẹ̀ àìmọ̀dí. Àwọn míì tẹ̀ títí lò ju bẹ́ẹ̀ lọ lórí ẹ̀ṣẹ̀ tó ọmọ ọwọ́ tó ọmọ ẹsẹ̀. At the maximum prison, ẹlòmíì ló gà lásán wọn kó mọ́. Oṣù mélòó ni wọ́n wá lò bẹ́ẹ̀, ọkọ mi? Àánú fọ́ ohun.
Ọlọ́run ṣe o.
If not for those guys tọ́lọ́run bá sọ̀rọ̀ tó tì wọ́n jáde, tó Holy Spirit tì wọ́n láti wá confess, tó jẹ́ kó mọ̀ pé you are innocent, you know nothing about this.
Ọlọ́run ṣe o.
It's by mercy.
Àánú ni o.
Àánú la rí gbà.
Àánú ni o.
Who are we?
Àánú ni o.
My dear, àánú la rí gbà. Ní gbogbo ọ̀nà, jẹ́ ká fọpẹ́ fọ́lọ́run. Pé kọ́lọ́run ọba alápàdúpẹ́ ni.
Ọlọ́run ṣe. Bẹ́ẹ̀.
Kí a máa dúpẹ́, àánú làwa rí gbà.
But you see, what I'm saying precisely, tí wọ́n sì ń pé kò tí understand ni pé I'm not complaining. Hmm? I'm not complaining.
But you are lamenting.
No, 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 not lamentation. Eh? David sọ pé, "Who is man, oh God, I am so mindful of him?" That is what I'm doing. Nǹkan tó yà mí lẹ́nu nìyẹn. Ìwọ náà gbọ́ nǹkan tó sọ. Wọ́n ní èèyàn mélòó mélòó ló ti kú lórí ọ̀rọ̀ tí wọ́n mọwọ́ tí wọ́n mẹsẹ̀. That's what I've been pondering on pé Ọlọ́run, ṣé báyìí lè ṣe tóbi tó? Ṣé báyìí lè ṣe ń rìn nínú àánú? Ṣé báyìí lè ṣe ń rìn nínú ògo? Ah, èèyàn lè dúró sọ pé ẹ ṣé bẹ́ẹ̀ ẹ̀yin mo gbọ́ wá bá lọ́fíìsì tẹ̀ sáìn. Kí tó mọ̀ ọ̀kan tó ṣẹlẹ̀ bí ìgbà tó yẹ pé afẹ́fẹ́ fẹ́ ó ti gbé mi lọ. Ó wò rí ni aṣọ tó wà lọ́wọ́ tí mo tún kú òun tí mo.
For some years back now, I've not been comfortable.
Pondering your mind.
My dear, pẹ̀lú bí gbogbo nǹkan tẹ̀ ṣe ń ṣẹlẹ̀ lọ́tùn lósì in our family. Iṣẹ́ lórí bó ṣe rí in your own side. Èmi náà retí on the fourth of the month, àwọn ojú Ọlọ́run. Bí gbogbo nǹkan ṣe wá rí lókè lọ́tùn lósì here and there. My dear, I know I have sinned to God. And I've offended you also as my husband.
Offense.
My dear husband, please, will you still remain my husband? I have something that is bothering my mind and I have to share it with you. I think it's high time now. Please, can you find a place in your heart to forgive me? Kó dáríjì mi.
I'm in the dark. Can you please demystify this? Dìde, dìde náà tẹ̀ kọ́kọ́ dìde náà. Dìde náà. Now sit down. Jókòó. No, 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 jókòó. I still not understand nǹkan tó ń sọ tó ń kúnlẹ̀ tó ń ó dà à ń ṣe lọ́rùn ó ń dáríjì wá ẹ̀ tí sí tí kì í tẹ̀ sọ nǹkan tó bá ṣẹlẹ̀, nǹkan tó bá ṣẹlẹ̀ sọ.
My dear husband, in the years past, some armed robbers, I was still young, I was at school, but some armed robbers came to our house. They robbed us. In that process, my husband, I was raped. Oh, yes. Few months, few weeks after, I discovered that I was pregnant. I couldn't tell my parents. I discussed it with my friends at school. My friends took me to one quack nurse like that. The nurse did the abortion for me. I thought everything is over. But after a week or two, I was having these changes all over my body. Kò pẹ́ kò jìnnà, àwọn òbí mi bẹ̀rẹ̀ sí suspect mi, kí ló ń ṣe ẹ́? Tá a bá wà pálọ̀, wà bọ́ sí yàrá, tá a bá Wà ní àràbà bọ́ sí báwo, kí ló ń ṣe é gangan? They now took me to our family doctor then. Ibẹ̀ ni family doctor ti detect pé my womb has been damaged. The family doctor, they totally removed my womb. My womb, as you are looking at me, my husband.
No, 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 no. Hold it. Hold it. You mean the way you are, you have no womb?
Yes, my husband.
And your parents were aware of this?
Yes.
Bàbá ẹ̀ mọ̀ sí.
Yes.
Màmá ẹ̀ mọ̀ sí.
Hey, that was
No, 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 leave them. I'm talking about now. Leave the past. We're in the present.
My husband.
Hey, listen. Hold on. Please. Your father is aware. Your mother is aware.
When the armed robbers came, that was it.
Ìwọ fúnra rẹ̀ wà aware. And we've been under this roof for the past 20 something years.
It's because I have trust in the God I worship. The merciful God that I worship. I believe strongly, strongly in Him.
Eh?
He can do everything possible.
And that is why you kept it to yourself. Eh?
Just because I have trust in God.
Bíbélì ló sọ pé confess your sin.
That's all. Yes.
You kept it to yourself. You have trust in him. For the past 20 something years, àwọn sáré ànáwó.
Ah, God. Your mercy. I pray for your mercy over my family. In my house, oh Lord, I need your divine intervention. I need your intervention. There is nothing else I can do. Olúwa wá jẹ́wọ́ ara rẹ̀. Olúwa wá jẹ́wọ́ ara rẹ̀. Ẹ káàbọ̀, my dear. What is it?
Ewu la mọ̀ràn bí ní Ọ̀yọ́. Bí mi àkọ́gbé ní ask you.
What's it for?
Oh, then ìfẹ́ wà kó ìbéèrè tó ń béèrè lọ́mọ ẹ̀. Ah,
Mercy. No, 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 no. Ah, no, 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 no. Ah, no, no. It's not possible. It's not possible. My dear, this can't be possible.
it's not possible.
At all.
What is not possible?
Yes.
You don't have a womb.
How possible?
You have a God
Ọwọ́ Olúwa.
Of course, I have a living God.
that seated in heaven and direct the affairs of every man.
I serve a living God. Yes.
So why are you questioning me?
Ah.
Eh? But I thought the first thing you were going to let this thing out of the cat, let the cat out of the sack. I thought you said you were trusting God.
Yes.
You've been praying.
Yes.
Now the God you trust so much has done this for you. Mo ṣe wá gbọ́ bí ewé tó gbé ìgbà tó sọ pé kò possible, it's not possible. Where is your faith? Where is your faith that you have been riding on for the past 27 years?
A woman without womb. Oh my God. Oh my God. Oh my God.
Ẹgbà, ẹgbà,
Oh my God. Oh my God.
ẹgbà, ẹgbà. You know what you are going to do?
Yes.
Since you are doubting and you don't want it, you can return it to God.
Ah, no, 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 no.
You know what?
Ah, this is a miracle.
No, it's not possible.
This is a miracle. This is a miracle.
Impossible.
It's a miracle.
Ah. Where are you coming from?
Ah, my dear, I'm coming from our family doctor. The one my parents use in those days.
Hey, jókòó, jókòó, jókòó. What happened again? What's the problem?
I don't really. But you know, mo ṣáà lọ bá doctor. Doctor Redu. Even doctor is getting old. Àwọn ọmọ ọmọ ló take in charge. But I met his first son, he's a medical doctor. Do you know what? Bí if not for the signs, bí oyún yìí ṣe ń ga, I can't believe myself. So I have to go to our family doctor. Bóyá fibroids tiẹ̀ ni, I don't know. But bó ṣe ń grow, grow every day, ó convince me. So I have to go there. The son now brought out my file, my own file. I saw it that my womb has been removed. Even the doctor himself, the son, He was so surprised. He said, "Where do I get the pregnancy from?" I said, even myself, that's the one reason I am here. My dad, do you believe what? He did a test for me. I made a scan there instantly. But my husband, ibo ni ọmọ mẹ́rin jókòó sí ní inú ikùn yìí, inú àgọ́ ara yìí?
Fóònù ẹ̀dá.
Phone.
Ó ń dání.
I think it's in my bag.
Tó bá wọlé, kó search Google.
Yes.
Kó lọ mọ́ jókòó sínú, kó lọ bèèrè lọ́wọ́ Google.
Ó kọjá òye mi.
Ẹni tó bá ti kọjá òye, tó bá ti kọjá èèyàn, wọ́n máa ń filẹ̀ fẹ́lẹ́ dà ẹ̀.
This is beyond imagination.
Ní pàápàá, a bá jẹ́ onígbàgbọ́ tá a gbàdúrà. You can't question it. Àwa má rí di ní Ọlọ́run ọba. Ọba tó lànà, tó bá sọ pé kọjá òye. Ẹ jẹ́ ká wo àwọn àpẹẹrẹ méjì mẹ́ta nínú Bíbélì. Ṣé kò yẹ kó dààmú ènìyàn ọlọ́gbọ́n àbáwọn onímọ̀ sáyẹ́ǹsì tán ní èèyàn rìn lórí omi? Ẹ́ tán ní èèyàn rìn lórí omi. Ẹnìkan rí tó rìn, orí ṣé kí n máa bọ̀, ó ní kó máa bọ̀. Ṣé òun náà rìn? Ṣùgbọ́n gbà tó ṣí ojú kúrò, kí ló ṣẹlẹ̀? Bíbélì kọ pé ó rìn. Kò fẹ́ bẹ̀. Kò fẹ́ kí kíní rí.
Á lọ́wọ́ ní jẹ́.
Wàá gbójú sókè, kó máa wo Jésù tó gbàgbọ́ yẹn.
Bẹ́ẹ̀ni.
Look unto. Sorry. Hello? Good afternoon, sir. Yes, sir. Who am I speaking? Oh, sorry, sir. Good afternoon, sir. Yes, very well, sir. Oh, later today by 4 p.m. I hope all is well, sir. Yes, I have to ask so that I will not be whisked away like the other day, sir. Maybe just to normalize things. All right, sir. Okay. I'll be there for 4, sir. All right, sir.
Hope all is well.
Thank you, sir.
Hope all is well.
All right. Dájú ẹ̀ jáde fún mi sí ọba àlọ́ yìí báyìí. Ìkan nínú àwọn board of directors former company wa said I should come for a meeting with our international director for.
Healthy. I believe we have settled all this. What is happening again?
Yeah, well, maybe just no, that's what no brain any course.
Ṣé kò ṣe wọ́n tún fẹ́ arrest ẹ báyìí?
Maybe just to normalize things. So four of the meeting. So let me just try to and maybe dress up and to lọ.
I think I must go with you.
No, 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 no. Kò ṣe pàdé.
Please.
Antenatal kan náà lọ.
Oh, let me go with you.
Antenatal kan náà. No, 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 no. Antenatal. Let me just for a while. Just be praying. Whatever it is, whatever. Then make sure pé phone ẹ̀ mọ̀ pé time ló máa ní low battery.
Of course, it will be by my side.
So if anything, if there's going to be anything contrary, I'll call you. Eh?
Please call me o.
No problem, no problem.
Ọba aláàánú, ọba alápàdúpẹ́, ọ̀gbẹ́ nìkan ga ọba ẹnìkan lókè. Ọba ńlá òkúta ló jẹ́ kólú ẹ̀. This is beyond my imagination. Mo mọ̀ pé kò sí tí ìwọ Ọlọ́run ọba ò lè ṣe o. Ọba mi ajídára, mo gbé ọ̀gá, mo yìn ẹ́ lógo. Ah, my Lord.
Praise the Lord.
Ah, welcome, my dear.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus.
Hallelujah.
Jókòó jókòó lọ́run jẹ́ wà rẹ̀. Pẹ̀lẹ́, báwo ni?
Ah, dúpẹ́.
Àbí ìtì?
Of course, I'm okay.
O ti jẹun. Tó ń jẹ́ wà kí ló sì ló ń jẹ?
Ah, everything.
Mo ní láti jẹun.
That's no problem.
Oúnjẹ gidi tó lè break news.
Ah, my dear, I can't wait to hear it.
Ọwọ́ Olúwa.
Ó ṣiṣẹ́.
Ó ń ṣiṣẹ́ agbára, ìyanu rẹ̀, ayé mi padà.
Ìyanu ọ̀rọ̀ ó yí ayé wa padà.
Orísun ìyè, orísun tí kì í gbẹ.
Orísun yìí, orísun ọwọ́
Ọwọ́ Olúwa, ó ń ṣiṣẹ́ agbára.
ó ṣiṣẹ́. Praise the Lord.
Hallelujah.
Ah, orin ìpẹ́ inú mi. Mo tí wọ́n bá bọ̀ sí nínú mi.
Ah. Eh?
My horse will not take it easy. Ah, why? Are you from your castle? Are you believe? Be happy. Is it ah? Ewu ní gbogbo ìdádúró. The next thing, nígbà tí màá wo chair tó vacant lọ́ọ̀kan, wọ́n ti inscribe orúkọ mi sórí chair as the new general manager.
Eh. Praise the Lord.
Wọ́n sọ pé wọ́n inscribe as new general manager tí mo ti jókòó sí ní general manager tá à ń sọ̀rọ̀ lọ́wọ́ wọ́n ṣe meeting pé ah, the now kìnìkan, the new general manager kìnìkan.
Meeting là ń ṣe lọ́wọ́ nìkan nu wọn ló bá sọ pé, "Excuse me," náà àwọn ọmọ òyìnbó ló bá jáde. After a few seconds, ó kọ̀ padà wọlé, ló kàn ní, There's a change from kìnìkan kìnìkan in Swiss. Mr. Aduragba is not supposed to be the general manager, he's now the MD."
Wow.
Ọlọ́run tí bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ ní.
Eh?
So bó ṣe wà rẹ̀, wà jẹ́ kí thinking faculty ẹ̀ ó change, ọ̀nà tó ń bá ronú á change, ọ̀nà tó ń bá sin Ọlọ́run á change, because orí láti sìn lọ bó ṣe wà torí position tí mo ṣe dé, I will have an official car to myself with the driver.
What a miracle.
You have an official car to yourself with the driver.
Only me?
Then I have a duplex assigned to this position somewhere In here.
God. My God.
Nǹkan tí Ọlọ́run lè ṣe ni.
Hey.
Sórí ní bó ti sọ ọ̀rọ̀ yẹn báyìí, mo kàn ń wò báyìí. The white man ní tẹ̀wọ̀n fún nígbàgbọ́ ni. Tí mo ṣe dúró tí mo wò, ó ní, "You're dazed?" Mo ní, "Yes, sir." Ó ní, "You are amazed?" Mo ní, "Correct, sir." Ó ní, "You don't know what to say?" Mo ní, "Yes." The next thing he say, bóyá lọ́mi tẹ̀ gbọ́, mo kàn dákẹ́, mo ń wò báyìí, I was dumbfounded. Ní ọ̀gá mi wá sọ pé àbúrò ògbó yìí bọ̀ mọ́ yìí. N tó sọ fún ẹni pé nígbà tí Ọlọ́run dá ìkólọ Síónì padà, were like them that dream. And truly, were like them that dream. Kábíyèsí ni Ọlọ́run wa. If only we can hold on to what we have professed to him from the beginning. Look at the woman. She believed God, she trusted God, she was praying. And when the miracle started rolling in, ó bẹ̀rẹ̀ sí ní iyèméjì. Má yẹ ká fi iyèméjì wa ká fi sọ tí Ọlọ́run bá ti fún wa nù. Ọlọ́run tó bá ti ṣe ìlérí tó ti fún wa, ìjà dúró tì. Tó bá ti jẹ́wọ́ ni wọ́n máa
Tẹ̀lé ọ bàbá.